Ṣé ẹ̀yin boys ẹ̀ lè change? So torí pé ìyàwó mi ti fine sí i, ẹ̀yin náà lè rí ẹ tó fine náà já yìí mọ́.
Akọ́wò náà ni pé ìyàwó àgbẹ̀ o.
Àwọn àti ìlú try gan try gan.
Ah, kí ló rò náà? Ṣé mi kò bad?
Oh, bad, oh, bad anyway.
I appreciate iṣẹ́ Ọlọ́run náà ni.
But ó fine jù ẹ lọ.
Yeah.
No, normal máa gbọ́. Tíyàwó mi wá sí lè fine jù lọ, ṣé wọ́n á bí apes lọ?
Ah, ìyẹn ò dẹ̀ ní dá o. Ká help economy Nàìjíríà.
That's báwo ni a ṣe ń sọ̀rọ̀ Nàìjíríà yìí sí?
Ẹ wo Naija wà ń bẹ̀ o, wọ́n àkáǹtì náà ni, but mọ̀ pé àwọn ọ̀rẹ́ owó àwọn wà òkè wọ́n kárì.
Iṣẹ́ ò lẹ́yìn boys yìí ń ṣe lẹ́ẹ̀kan fresh kalẹ̀ yìí tí wọ́n kó platinum sí tí tó fi silver sọ́wọ́ yìí.
Ah, gbogbo iṣẹ́ là ń ṣe, kí la tún fẹ́ ṣe? Ah.
Èmi tèmi ò legit lèmi wà o.
Ìwọ legit.
We are into oil and gas.
Mo kàn ń wò pé kíkọ́ máa.
Ah, me, I can even see you. Pẹ̀lú gbogbo oye dress bíi jàró yìí, wọ́n máa fọ́ pipe epo náà ilẹ̀ fẹ́ run Nigeria down. Anyways, this is my wife to be.
Yes, so.
Her name is Temilade.
Yeah.
And this is Jayola.
Sister.
How you doing? I'm fine.
And this is Ofola. And this is Tony Tetuila.
Nice meeting you.
Oh, Tèmiládé yẹ. Okay, èmi náà tèmi nílẹ̀kẹ̀.
You can see my wife is so beautiful.
Honestly, you're a comedian.
Anyways, babe, kí ló lè bá mi fi entertain àwọn boys? Àwọn boys like nǹkan tó bá lé inú ara ńlá gan. Dénìkẹ́, ṣé o rà?
Ó fine gan. Ẹ ká sàn, ẹ kújọ́ mẹ́ta.
Ìjọkọ̀ pẹ̀lú báwo ni?
Ẹ̀yin òkùnkùn ń béèrè yẹn ti yín.
Wo iṣẹ́ ni.
Iṣẹ́ yìí náà lè máa parọ́ mọ́. Ẹ látijọ́ ẹ̀ ṣó dẹ̀ dà bẹ́ẹ̀. Ọdún ò lẹ ti lọ lé gbẹ̀yìn?
Ó ti tó bí 6 months back tí mo ti dé last o.
6 months ago. Ẹ̀yin náà wò ó ti pẹ́ náà tẹ̀ ti lọ lé.
Ó dẹ̀ sọ pé ṣó lè dàbẹ́ jọ́ọ̀ ni wọ́n gan tó ń accuse mi jọ́ọ̀ ni wọ́n dé last.
Ṣé ṣe mọ̀ pé obìnrin lèmi?
Obìnrin ni wọ́n.
Obìnrin ni mí, anytime dem mo lè lọ lé, mo dẹ̀ lè má lọ lílé ọkọ tèmi lèmi máa wà.
Ok, máa gbọ́ tó máa ń pín wọn family house, ṣé kó má pọ̀ obìnrin mọ́?
Ó di dandan kóbìnrin náà gbowó.
So de wọ́n sọ pé obìnrin lóbìnrin wà nílẹ̀ láti lọ check àwọn parent ẹ̀.
Ok, mo ti gbọ́. A lọ o. Màmá ńkọ́?
Ẹ màmá wà kò pọ́n ṣẹ̀ jáde náà kò pẹ́ sìn.
Ok, ẹ bá mi sọ fún màmá tó bá di weekend, màá wá kí wọ́n sílé o.
No problem, no problem. Mo drink ẹ̀.
Ẹ ṣé.
Àwọn boyfriend ẹ̀ ń kọ́?
Gbogbo wọn wọ ní ká máa kí yín.
Gbogbo wọn wà, àwọn gan wọn kàn pọ̀.
Àbúrò kan tí kẹ̀ ẹ́ ṣe ń sìn.
That is life for you.
Ah, ó ga o.
Ah. Kẹ́mi ní pẹ́ máa lọ. Ṣé o ti bá mi arrange kí ni?
Kí ni?
Ah, owó tí mo sọ fún ẹ, of course.
Oh, jọ jọ darling, má bínú. Àwọn ti gbàgbé. Mo pé so many things mo ń forí rò.
But kò yẹ kó gbàgbé. O mọ bí nǹkan yẹn ṣe important.
Má bínú, má bínú. Mi ò ní lè fún ẹ ní cash o, but màá fún ẹ ní, okay, màá bá ẹ transfer yẹn sí. Màá transfer 100K sí ẹ.
Ẹ́ 100K báwo?
Fọlámi.
Yes.
Ṣé torí ẹ ló ṣe tí ẹsẹ̀ mi dànù mẹ́ẹ̀?
300,000 ni mo sọ náà.
Ẹ náà, wọ́n ti jẹ́ kí n parí ọ̀rọ̀. At least this is not the first time tí màá fún ẹ lówó. At least ó yẹ kó tiẹ̀ ṣòpò tí appreciate ẹ̀ náà. Wo kí week tó tán, màá balance ẹ̀ ní 200K tó kù.
Tí o bá ti pé 300,000, jẹ́ ká gbàgbé ẹ̀.
Why you talking like ṣé bí mo ṣe ra fóònù fún ẹ ní náà? Ó ní màá fún ẹ, ṣé ó lè tó yìí ni?
Ok. Ó tẹ̀ tí fẹ́ máa ṣẹlẹ̀ gan.
Ah. Ah. Fọlábí. Ah, kí la gbé kí la jù ń sìn? Fọlábí. Fọlábí. Ah. Fọlábí. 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 Ah. Ah.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ lẹ́ sà, ẹni kọ́ lẹ́ dá lọ ni.
Ah, oníyà oníyà tó kù ẹ̀rọ kò lè jẹ́ lóhùn. Ìjà àná dùn mí rorò lẹ́nu, ó gbà lánàá, ó gbà ń jẹta, ó tún fẹ́ gbà lẹ́nu. Ṣé wò kí n wojú ni? Ó rí pé inú Mr. Fọlábí ò dùn ni.
Kí ló ṣe wọ́n? Ẹ̀ẹ́n, abájọ tí wọ́n ṣe pè mí bọ́ ṣe máa ń pè mí yẹn.
Àwọn ò lè pẹ́ bọ́ ṣe máa ń pè ẹ́. Ìgbà tó ń bèrè owó lọ́wọ́ màdàm. Kí lẹ̀ ṣe pé màdàm ò rówó fún wọn? Màdàm fún àwọn ló sọ pé kò tó. A jẹ́ pé torí owó ni má yẹn ṣe ń fẹ́ màdàm.
Bàṣírà, gbogbo ọ̀rọ̀ ló máa ń ṣojú tiẹ̀ báyìí. Gbígbùn ńlá ni gbígbùn gbígbùn.
Èmi Bàṣírá, lẹ́yìn Ọlọ́run nínú ilé, èmi ló kàn lọ́dọ̀ màdàm. Kò dẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé tí mi mọ̀ pé owó ni màdàm fi ń fẹ́ ọkùnrin. Èmi Bàṣírá gan bí mo ṣe wà yìí, tí ọkùnrin ò bá lówó lọ́wọ́ tó lè tọ́jú mi, kò lè ṣí mi láṣọ wò débi pé yóò dá ààfin ọba.
Ìwọ náà dà? Jọ, àfi náà dà?
Àfihàn rèé.
Àfi tó ti já kutukutu.
Èmi àfi tèmi já kutukutu wo olówó ńlá ló ń ná.
Ẹ yá drop price yín.
Síbo.
Ẹ sì, ẹ wò tálákà ní ọ̀nà láti.
Ọlọ́run má jẹ́ wojú ẹ̀ níwọ̀ ọ̀dà.
Hello, baby.
I see.
Okay. Ṣé o ní pé Mr. Bájú ẹ̀ ṣá? Iṣẹ́ true pẹ̀lú system mi. Ṣé stress yóò pọ̀ jù?
Not really. Kò sí stress náà, àbí èsì iṣẹ́ mi ni mo ṣe.
Okay, baby mi, èwo ní ká bẹ iṣẹ́ mẹ́fà?
Kí ni? Dúnà, ṣó bá mi ṣe lánàá ni? Àbó bá mi ṣe níjẹta? Bóyá kí dẹ̀ kú fi sílẹ̀ kó wá parí ẹ̀.
Ọmọ tó máa ṣe fún mi, ìwọ kò dúró bá, kò jẹ́ kí n máa ṣe lọ.
Hey, Mr. Man.
What now?
Out. Dání yẹn láyé. Má wàá bá ṣe jẹ́ fún mi.
Delicious. Fúnkẹ́, ojú oúnjẹ bó ṣe kò jẹ́ now. Tell me, is anything bothering your mind?
Wo, mi mọ nǹkan tó ṣe mí. Oúnjẹ yẹn wù mí jẹ, but mi ní appetite.
But baby, kí ló ṣẹlẹ̀?
I don't know.
Okay, ó ti yé mi. Ṣé kò ṣe pé kíní ẹ̀ ti dúró sórí kíní ẹ̀?
Kíní ẹ̀ wúlò dúró sí kíní ẹ̀. Wo, ó dà pé mo fẹ́ ní malaria.
Oh, baby, I'm so sorry. Ṣòrí, tábàdì ṣe tán sí, mo máa gbé lọ bá doctor mi. Are you okay with that?
All right.
Baby, do you care for juice?
All right. I'm okay with that.
Okay. So I'm coming, eh?
Oh my God. Ṣẹ́gun, ó máa ń pa mí lẹ́rìn gbogbo ìgbà tí èmi àti bá jọ wà ní.
Ẹ sórí ìfẹ́ náà ni. Bó ṣe nífẹ̀ẹ́ mi lèmi náà nífẹ̀ẹ́ rẹ̀. So wá rí ikú tí ó bá pa ọ́, kúkú wá pa mí. Èmi ni mo sọ bẹ́ẹ̀, ìfẹ́ tiẹ̀ tí mo ní ni mo ṣe sọ bẹ́ẹ̀.
Ọlọ́run jẹ́ arógun ikú o, ikú kẹ̀.
Ọ̀dà jẹ́ ká gbé báyìí. Tí n bá ní kí n fi ọ́ lẹ̀, ìjọ́ tí n bá ti fi ọ́ lẹ̀ báyìí ni kí n kú.
Ikú náà ló ṣe ń sọ yìí.
Ṣé ikú náà
O ò ní kú lágbára Ọlọ́run, èmi náà dẹ̀ ní pàjọ́ máa lóra wa gbogbogbò báyìí ni.
Àmín, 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 àmín.
Ṣẹ́gun, o ò ní lè lọlé lálẹ́ yìí o. Ọ̀dọ̀ mi máa sùn.
Lọlé báwo? Èmi gbọ́dọ̀ lọlé lálẹ́ yìí o. Mo ṣe ń wo ohun lálejò ńlé. Ìyá Ṣẹ́gun wà nílé. Mo fẹ́ rí mọ́ mi o.
Bá sọ pé ta ló lè important jù mí lọ. Ṣé wọ́n sọ pé àbúrò ẹ̀ wà nílé pẹ̀lú ẹ̀? Ẹ jẹ́ kó lọ dúró tí mo ń sìn náà.
Mistake tẹ máa ṣe nù. Ayé àbúrò mi, ayé àbúrò mi ni ọmọ jẹ. Ayé tèmi, ayé tèmi ni ọmọ jẹ. A yàtọ̀ síra wa o. Jókòó kálukú sáyé ara ẹ̀ ń bẹ́ o. So ti yọ yàtọ̀ sọ́rọ̀ eléyìí nǹkan, mo ní assignment mi nílé. Ó ṣe kókó ẹ, ó sì ṣe pàtàkì, mo gbọ́dọ̀ yọjú síbẹ̀.
Assignment tó important jù mí lọ. Ah, ó ṣe wo òde jọ náà. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sórí lálẹ́ àná nígbà tí mo dá sùn. Mo kàn ń yí káàkiri orí bẹ́ẹ̀dì ni. Oorun yẹn ò dẹ̀ wá. Mo ti miss ẹ náà, ò dẹ̀ jọ ọkọ mi. Ẹ ṣe bá lé ọjọ́ kan náà ni.
Kí ni mo fẹ́ ṣe o? Ṣé màá sùn tó night day? Ẹ ń gbé yín sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ bó ni tèmi àti ẹjọ́ sọ lánàá?
Kò sí problem náà, ṣe tó bá lọ láàárọ̀ la máa fún ẹ.
Yín rí gbà láàárọ̀ la.
Of course wàá rí gbà.
Dúró, mo sọ pé ó dàbí pé mo ní ìlé ráyè dúró lé ní àná. Kí ni ìṣe mi báyìí tí ìlé ráyè dúró? Ṣé ẹnìkan wà tó yẹ kó ṣe pàtàkì jù wọ́ lọ?
Oh.
Ṣé ẹnìkan wà tó yẹ kó ṣe kókó jù wọ́ lọ? Ta ni mo lọ́wọ́ àlẹ́ tó ní mò ń dúró de tó ń dúró de mi?
Ìyá Àdìsá.
Ìyá Àdìsá. Mọ́ mi. Èmi ò èmi àti wọn ìwé sọ lọ́rọ̀ tó pọ̀ tó tó yín. Oṣù kẹrin kọ́ la wà yìí. Ṣebí yóò tó oṣù 8 kọ́dún yìí tó délẹ̀. Tó o bá gbà mí láàyè, tó o bá gbà mí láàyè, Ọlọ́run ní kó mi lè oṣù 8. Mo lè máa fowó ránṣẹ́ sí wọn, ìbí kí n sáà ọmọ tó mú owó dání nìyá rẹ̀ oyin. Mo rí débi lẹ́sẹ̀.
Ṣé ọkọ mi?
Èmi, àbí mo ti lọ, mo lọ létí. Mo lọ létí.
Mọ́mì, oúnjẹ yín ti ready mà.
Ẹ darling. Oh, wọ́n ló tiẹ̀ pè mí orúkọ ọkọ mi ló pè mí. Okay, kò sí wàhálà.
Èmi ò ní pè ọ́ ní mọ́mì. Mọ́mì sílẹ̀ yìí ó pè ọ́.
Ó yá darling, jẹ́ àlọ́ jẹun ṣùgbọ́n.
Ká lọ jẹun. Ó dà, kò sí wàhálà.
Ṣẹ́gun mi nìkan ṣoṣo.
Baby mi.
My darling.
Ayé mi.
Ó ga jù.
Ìyàwó ọ̀rẹ́ wa ẹ má dùn lé nílẹ̀.
Seriously, ó pọ̀. Àfàìmọ̀ kó má gbàyàwó ọ̀rẹ́ wa.
Ìbọ́sìkà kò jọ. Ṣé o mọ̀ pé àdálélẹ̀ kò ń ṣe sword náà? Ojúkun ẹ̀ pa, ojúkun èrè mi ẹ̀ náà. Bí egun bá dán, aṣọ á bọ̀ lára ẹ̀.
Wọ́n Lábọ̀dé, má dá àwọn ọ̀rẹ́ ẹ lóhùn. Ṣé ẹ mọ̀ pé apáàdì tó bá kọjú sí ògiri, tògiri ní í ṣe? Bí ọkọ̀ bá wojú mi, èmi ò máa rí tiẹ̀ wò torí aya Ọlábọ̀dé tèmi oníbì kankan lọ.
Ìfẹ́ yìí ga o, ìfẹ́ yìí le o.
Ẹ wo musicians, èmi fẹ́ máa jáde lọ sí mi.
Kọ́lá, wo ìfẹ́ tí Fúnkẹ́ ní sí ọ̀rẹ́ wa kò kí ń ṣe kékeré o.
Ó ga jù, ó ga jù, ó serious.
Ni ṣé mo fẹ́ bọ́ gbé kọ̀ ni àbí mo fẹ́ mo fún ọ?
Ìwọ náà wọn tébù yìí kọ́ sọ mi pé ọ̀fẹ́ mú wá sọ́dọ̀ mi.
Kíni?
Ọ̀fẹ́ mú wá sọ́dọ̀ mi ló ń gbé lọ lẹ́gbẹ̀ẹ́.
Ságbà lọ́wọ́ mi.
Fún mi kíní jàre. Fún mi kíní jàre, ọmọ tún tí ó kàn wò. Gbogbo nǹkan ni mo fẹ́ mọ̀, alámọ̀jù.
Ó ga o.
Gbogbo nǹkan ni mo fẹ́ mọ̀. Nínú àná sí. Báwo mo jẹ lọ?
Nítorí ẹ̀ náà ló fi sákò bí.
Mo sàmù fún ọ.
Yóò tu ọtí.
Gbogbo tí ọkàn wọn mọ̀ tó léwu.
Ọ̀ wá gé káàtì ẹ̀mẹ́ tí ń pè ọ́.
Gbẹngbẹlẹ kú ni. Tí mi àjẹjọ rẹ́jísítà símù ni. Àbọ̀ àbí wọ́n ní ń pè.
Kò burú nu lára rẹ̀ o. Ọ̀ wá mú mi. Wọ́n mọ̀ ń pè ọ́.
Omi.
Ngbà.
Omi.
Ìgbà bí wo ni?
Omi.
Ńlá mò ń bọ̀.
Omi.
Tàbí.
Omi, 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 omi. Omi. Hello. Hello. Máa gbé ọ padà, máa gbé ọ padà, mo ń ṣe nǹkan lọ́wọ́ ni. Máa gbé ọ padà. Omi.
Ọ̀rẹ́ mi. Báwo ti gbàdúrà ẹ o ti jánà? Báwo ló ṣe ṣe?
Ọlọ́run ni o.
Báwo lọ́lọ́run ẹ ṣe ṣe?
Ṣebí orí mi tí ò ní fìyà jẹ mí ló gbé mi pàdé ọkọ mi, adé orí mi, àdùfẹ́ mi, tó ṣe gbogbo eléyìí fún mi.
Onílọ́ọ̀kù.
Bí Ọlọ́run ṣe gbé mi pàdé aláàánú mi nìyẹn.
Kí ló wá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Bọ̀dé báyìí?
Bọ̀dé ṣá. Ṣé bí Ọlọ́run tí ò ní pè tèmi níyà ló ní kí àṣírí Bọ̀dé tú sí mi lọ́wọ́.
Bọ̀dé, let me tell you one thing. Tóbìnrin bá rẹwà tó tún níwà bíi tìyàwó ẹ̀, ojú máa ń pọ̀ lára ẹ̀. Ó jẹ́ tètè gbọ́ ọmọbìnrin níyàwó tó rójú gbogbo ní wo arẹwà.
Hey guys, you guys fall my hand o. So, ojú ẹ̀ náà máa ń jẹ́ ẹ̀yin náà. Ah, no, you guys just check balance me now. Ah, mo ń sọ̀rọ̀ gbéyàwó. Nígbà wo? Ah, èmi ti ṣetán gbéyàwó. Yes! Ah, mi fẹ́ jẹ́ kí obìnrin kan kó wá fìfẹ́ kan dè mí mọ́lẹ̀. At what age? No, check balance me now. Ṣé handsomeness yìí máa fi ṣe marriage ni? Ah, see fine boy now. Jẹ́ kí wọ́n sọ fún yín, ṣé yóò mọ bó ṣe ń lọ ń gbòòrò ni? Ṣé yẹn màṣà tó ń dá ń gbòòrò ni? Wọ́n máa sọ pé kò dáàbò síbi sáyé ẹ̀, wàá dá ayé ẹ̀ bó ṣe ń lọ ń gbòòrò.
Dájúdájú, o ò nífẹ̀ẹ́ Fúnkẹ́, o sì prophesize.
Yes, you are 101% correct. Ayé ṣayé lọ bó ṣe òun yìí jọ, ó màṣà tó ń jó ń gbòòrò sí i. Fọlákẹ́ show me love o.
No be, no be.
Jẹ́ ṣáà As they go, yeah.
Ẹ orí ẹ̀ wà bẹ́ẹ̀.
Bí Ọlọ́run ṣe yọ mí nínú pàkúté Bọ̀dé nìyẹn o. Tó bá jẹ́ wípé mi fi etí ara mi gbọ́ pé èèyàn ló sọ fún mi, mi ní gbàgbọ́ láéláé.
Inú má jìn o. Pẹ̀lú bí gbogbo Bọ̀dé ṣe máa ń ṣe sí ẹ yẹn, á jẹ́ pé ìfẹ́ òfegè ló ní sí ẹ. Báwo wá ní wedding plans yín báyìí?
Very soon.
How soon?
Kò lè pẹ́ náà. Èmi pẹ̀lú ọkọ mi lọ sọ́dọ̀ àwọn parents mi next week. Ó likely kò ṣọjọ́ yẹn la máa gba date wa.
Ọ̀rẹ́ mi, èmi ni máa best ẹ o.
Tí ò bá jẹ́ ìwọ, ta ló fẹ́ jẹ́? Let's drink to my happiness. Bóyá kitchen yẹn.
Hello? Hello, Kẹ́mi.
Hello, Ṣẹ́gun. Ṣẹ́gun.
Ẹ má bínú, mo tètè sùn ní. Mo tètè sùn ní àti pé ilé ni mo wà tí má sì ti wà nílé bá wọn mọ̀ pé ìyá yóò mọ tẹ́tí ọmọ gbọ̀ngàn tá a bá jọ sọ ni. Má bínú. Bó wà ní.
Mo wà okay, wọ́n kọ́.
Èmi náà mo wà kándọ̀m. Mo wà kándọ̀m. Ẹ wo ní sùúrù. Kẹ́mi, ó dàbí pé mo ti ń gbóhùn ẹsẹ̀ ìyá yìí, mo ti ń bọ̀, máa pè ọ́, máa pè ọ́, só ti yọ, máa pè ọ́.
Wo Ṣẹ́gun, make sure kó o pè mí padà in 30 minutes o.
Oúnjẹ yín ti délẹ̀.
Ẹ ah tí mo fi jẹ́rìí wọnú. Ọ sòrìrè. Ìyàwó alálùbáríkà ni ọ, só ti yọ, ẹ ń bá ní ọmọ gbádùn mi, bí mo ṣe ń rò lọ́kàn fún ọ. Ah, ó ń tọ̀ ní Ọlọ́run lọ́ọ̀kan o.
Ọlọ́run.
No, I love you.
I love you tube.
You.
Tube.
You.
Tube.
Ah. YouTube. N ọba mọ̀ love YouTube. O kò ṣe kúkú fẹ́ kan love Google àbí kò kúkú fẹ́ kan love WhatsApp.
Ṣe bí n tẹ́ ẹ kọ́ mi náà ni. Bẹ́ẹ̀ ṣáà ṣe pè fún mi nù, àbí bò lẹ ṣe kọ́ mi rí.
Wo iyún ti lọ. Ẹyin sórí àwọn kankan wà tó yẹ kí n já ọ sí, tó yẹ kí n fi hàn ọ́. Sórí tó ń lọ nígboro ní ìsìn lọ́dọ̀ àwọn ọmọ tí wọ́n toast àtàwọn ọmọ tí wọ́n post. Só ti yọ àyùn tí wọ́n bá sọ pé toast àti post, àwọn ọmọ tó jẹ́ pé àwọn ọmọ tí wọ́n ní ìgboro lọ́wọ́ inú, só ti yọ, tí wọ́n bá sọ pé "I love you", ọ sọ wípé "Same here, I love you."
Ṣé ìyà?
I love you.
Ṣé ìyà?
I love you.
Ṣé ìyà?
Well done mọ̀. Ẹ àwọn àmọ́ ṣe, àmọ́ ṣe love lọ sí di oúnjẹ báyìí.
Ọ̀yá.
Káwọ́ lèmi léjìká. Ọmọ sọ pé máa jó lọ ọmọ òun ẹ̀yìn yẹn.
Owó ẹ̀yìn rẹ̀. Máa jó lọ owó ẹ̀yìn rẹ̀.
Máa jó lọ ọmọ òun ẹ̀yìn yẹn. Yéyé yé máa jó lọ ọmọ òun ẹ̀yìn yẹn.
Máa jó lọ owó ẹ̀yìn
Ah ah, Ṣẹ́gun, kí ni tí wọ́n gbé eléyìí náà? Nígbà tí mi ò kì í ṣọmọdé, ìgbà mo fẹ́ dúró dà, ìgbà wo gan-an ni mo fẹ́ ní sùúrù dà? Láti 2 years èmi àti ẹtì jọ ń fẹ́ra wa, 2 solid years, mi ò mọ kankan pa ẹ, mi ò mọ ọ̀nà ẹ, mi ò mẹ́bí ẹ, mi ò mọ kankan. Ah ah, ṣe bí ilé tó ń gbé náà, èmi mo bá yẹ kó 5 years níbẹ̀, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mo ní mi ò máì láti jẹ́ second wife. Mi ò máì láti jẹ́ second wife ẹ, ṣe bí ṣàtìládé orí mi, ah, kí ló wá ṣe bíbá ẹ̀ náà? Èmi kọ́kọ́ ni mò ń raṣọ sí ẹ lọ́rùn, kò sí nǹkan tí mi fi tẹ́ ẹ lọ́rùn, gbogbo táìmì ìwọ nìkan náà ni mò ń lò ó fún. Ah ah, àbí ṣé torí owó mi ló ṣe ń fẹ́ mi ni? Ṣé torí owó mi ló ṣe ń fẹ́ mi? Gbogbo lẹ́ni lẹ́ni, mo láti mọ ibi tẹ́mi àti ẹjọ́ ń lọ. Ibo lọ́lọ́pàá ẹ̀kọ́ wà mí lọ. Kẹ́mi lóhùn.
Dùnà sí kọ́ máa lọ wà ní àbí full stop.
Má bí mi ní question kankan o. Sórí ìbéèrè tèmi gan bí ẹ yẹn ni kò máa dá mi lóhùn sínsìn.
Ó máa ṣe o. Ṣé èmi ló ń pariwo lé lórí báyìí? Èmi ló ń gbóhùn sókè tó ń pariwo lé lórí báyìí? Ah, ó ga o, ó wá sọ mí di ìgbà àkọlẹ̀, ó bẹ̀rẹ̀ sí ibi mi wọlẹ̀ lójú àwọn ọmọ tó ń bọ̀ ṣiṣẹ́. Àbí kí ni tá a ṣe tí lè fi jó ní ìsìn, ṣé gbogbo ẹ̀wọ̀n tí wọ́n ti ní mọ̀? Wọ́n ti mọ tá a ṣe tí lè fi jó, wọ́n ti mọ̀ bí mo ṣe jẹ́ sí ọ. Wọ́n ti mọ̀ bí mo ṣe jẹ́ sí ọ. Dúnà, kí ló ń ṣe fún mi gangan tó ń ti gbéraga bọ̀ gan? Ẹ kí ló ń ṣe fún mi tó bẹ̀rẹ̀ sí rúgbẹ, tó ń ruga, tó ń ruga? Kí ló ṣe fún mi? Ah, òun fún mi lówó, ó gbalé fún mi, ó sanwó ọdún 5, ó sanwó ọdún 10, ó san kíní yẹn ìyún lójú òrìrì ni. Màá gbé mọ́tò ẹ̀ lọ gbòòrò, ìní tí lo wákàtí mélòó kan, ó sì bẹ̀rẹ̀ sí máa pè mí, níbo lọ wà, máa gbọ́ kọ́ bọ̀ lé, máa gbé kíní kan bọ̀ lé, kí wá ni? Sórí bí tèmi àtẹjọ pàdé yìí, bí tèmi àtẹjọ pàdé yìí, má jà jọ pàdé mọ́.
Ṣẹ́gun, ọ̀rọ̀ tí rí bẹ́ẹ̀ náà.
Má sùn mọ́ mi, má sùn mọ́ mi, sọ̀rọ̀ má sùn mọ́ mi. Ah, sórí tó lọ gbọ́ ilé yìí, gbogbo tó ti fún mi rí látìgbà tèmi àtẹjọ mọ́ra, owó tó ti fún mi, aṣọ tó rà, owó ilé tó ń san, àti gbogbo nǹkan yòókù yòómì tó bá lulẹ̀ kó ti fún mi rí, lọ́jà lọ ra calculator kó wá calculate ẹ̀ kó pè mí sórí aago. Nonsense.
Ṣẹ́gun, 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 Ṣẹ́gun ọ̀dẹ̀, Ṣẹ́gun ọ̀dẹ̀ jọ́ náà. Ṣẹ́gun. Oh, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi o.
Ṣẹ́gun. Olórí ilé wa ti bọ́mọ mi lọ́wọ́, ó ti bọ́mọ mi lọ́wọ́. Ta ni mo ṣẹ̀ náà? Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀?
Ó ga o.
Ó ga gan-an. Kí ló dé tí gbogbo àwọn ọkọ madam ṣe máa ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Ṣèbí mi ti sọ fún wọn wípé màdámù lórí ọkọ. Wọ́n ṣe ń fara ṣòfò, bẹ́ẹ̀ ni wọ́n fowó ń ṣòfò.
Kó ló ń bá wa ṣàánú wọn ni o. Nítorí pé madam kì í ṣèyàn bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni. Madam, ẹ pẹ̀lẹ́. Èmi mọ̀ pé Ọlọ́run máa pèsè ọkọ tiyín fún yín.
Ọkọ tèmi.
Bẹ́ẹ̀ni.
Nígbà wo?
Ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà.
Sùúrù. Dúró. Ìgbà wo ni mo fẹ́ ní sùúrù dànù? Mi ò kéré, mò ń dàgbà sí lójoojúmọ́ ni. Ṣé wá nígbà tí n bá darúgbó, kọ́lọ́run tó fún mi lọ́kọ ni?
Kò lè tó gbà yẹn mà. Ó dá mi lójú pé Ọlọ́run á wo gbogbo wàhálà yín. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á ṣe é.
Ọlọ́run á ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á ṣe. Bẹ́ẹ̀ tí bá máa fi darúgbó, Ọlọ́run á ṣe. Kí ló dé, ṣé mo ṣẹ̀ ni?
Kò lè tó bẹ́ẹ̀. Ọ̀gá, ẹ má sunkún mọ́.
Ah! Tèmi ṣe wá yàtọ̀ báyìí.
Ọ̀gá, ẹ má sunkún mọ́.
Àbúrò ayé mi lóde. Wọ́n kàn ń gbé mi bó ṣe wù wọ́n jù mí lé. Kí lọkùnrin tún fẹ́ tí mi fi tẹ́ wọn lọ́rùn?
Ẹ pẹ̀lẹ́ madam.
Ta ni mo wá ṣe nǹkan tí ò dáríjì mi náà?
Ọ̀gá,
Ta ni mo ṣẹ̀?
a máa gbàdúrà ní Ọlọ́run sí i, Ọlọ́run ṣe.
Mò ń gbàdúrà lójoojúmọ́ o, mò ń gbà lójoojúmọ́.
A túbọ̀ máa gbà á ni.
Ẹ ló níjó gan ló tún wá dà báyìí.
Kò sí nǹkan tó dá. Àdúrà ni kó máa gbà kó oúnjẹ wá tètè máa tán. Àti pé lọ́wọ́ oúnjẹ gan ò lè pọ̀. Torí èmi àti màdámù nìkan la kù ní.
Ẹ̀hẹ́n. Ah, dó ìwọ àti màdàmú nìkan lẹkùn ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo tiẹ̀ ti fẹ́ bí ọ níjọ́ wo gan ni màdàmú yín gan níjọ́ wo gan ni ó tó ṣègbéyàwó pẹ̀lú ẹ̀yìn Bọ̀dé àbí kí ni fẹ́ ẹjọ́ ń kóra yín kiri.
Lọ bí. Ṣé wàá ló gbọ́ pé Bọ̀dé ti lọ?
Ẹ ayé o, ayé o, ayé o, Bọ̀dé ti lọ.
Kí ni?
Ẹ dúró dúró dúró, mo tiẹ̀ fẹ́ bí ọ gan.
Bọ̀dé ti lọ.
Kí ni tí ń ṣọ̀gá yín gan? Ṣé kìí ṣe pé bóyá ó jábọ́ lẹ́yìn yẹ nígbà tó wà kékeré àbí ogun ìdílé kan ní í jà? Ẹ yà bẹ́ẹ̀ ni ọmọ yọkọ tó ti fẹ́ tó ń dàdúlẹ̀ ni ọkọ tí mo ti mọ̀mọ́ yóò ti tó mẹ́ta.
Ìwọ lọ sọ fún wọn, ọkùnrin mẹ́ta lórí, Ṣẹ́gun kọ́ tó kọlà.
Ọ̀kọlà níbo gan la wà ń lọ? Ṣé àwọn ọ̀kọlà tún máa disappoint èèyàn ni?
Mo bí wọ́n gan ṣe wà ní ìgbẹ̀rí ẹ̀ jẹ́ ọkùnrin.
Ẹ̀yìn wo ẹ̀yìn èmi o ní tèmi ojú kan ládàá tèmi ní.
Ìyẹn wọ.
Bẹ́ẹ̀ ni bó ti ń wò mí lẹ́yìn ẹ̀ ìlé fẹ́ lómi mọ̀ wò ògùn ni bí n bá parọ́ kí n kú.
Ògúndà.
Ìní à mo ṣe bí mo mú spanner dání ni.
Yé, ayé mi o, ayé mi o. Ah, ọkùnrin, mo bẹ́ mi ṣe wà yìí tí ẹ̀ lára òfò rárá.
Ẹ̀yìn wo gbogbo ìta àwọn èèyàn ń dùn owó ni ó bá mú mo nídìí owó.
Onídòwó.
Mo nídìí owó fún lówó.
Mo ti gbọ́ bí mo ṣe wà yìí, ìjẹta jẹ tẹ̀tẹ̀, àbùdọ̀ jẹ dágúró bẹ̀, ṣì ń gbẹ́ èmi ti máa fún ọ. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tẹ́ ẹ ṣe fún màdàmú, ẹ lè ṣe bẹ́ẹ̀ fẹ́mi.
Ẹ ṣé mi wá jẹ́ Bọ̀dé àbí mo jẹ́ ọ̀kàlà ọ̀kọlà ni? Àní ọba amúwo ní òṣòwò.
Dákun, ìrí tó rí mi, ṣé mo jọ ẹni tó lówó lọ́wọ́?
Níwọ̀n tó ń ṣiṣẹ́ ní olówó dákun bó ló ṣe ní lówó dání.
Mo ti gbọ́. Ẹ lè gbé mi náà bẹ́ẹ̀ ṣe gbá màdàmú, ṣé o ti gbọ́? Irú ròǹbòrùn.
Ọ̀ fún mi lówó.
Wá gbà.
Wà fún lówó lóòótọ́.
Òrùn gangan bó ló ń lọ.
Àwọn taxi man.
Wọ́n kà. Ah, súnmọ́ mi ní, súnmọ́ mi bí. Ṣé ọ máìndì kí n gbé ọ?
Ẹ
Ẹ wọlé, wọlé. Wọlé.
ó ga.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Kò yẹ kí irú ẹ̀ mọ́ dúró sínú oòrùn.
I tell you.
Ah.
Àwọn taxi ẹ̀ tẹ̀ fìyà jẹ mí ni mo ti wá wọn ká.
Pẹ̀lẹ́. Kò yẹ kí irú yín yóò mọ́ dúró sínú oòrùn.
Gbogbo cab àdúgbò yìí mi ò mọ ibi tó ń gbà lọ.
Ẹ
Mo ti dúró síbí more than 30 minutes, mi ò rí kankan.
ìwọ ló jẹ̀bi wọn. Tó bá jẹ́ pé káàbù lọ wá, o lè rí ní gbogbo irú àwọn bíi, nítorí pé kì í ṣe ojú títì, kì í ṣe main road. Kí ni orúkọ ẹ̀yin?
Pẹ̀lẹ́. Ṣadé Sandra.
Sadé Sandra. Sadé Sandra. Orúkọ tó rẹwà ni.
Ẹ láìkẹ́ ẹ mí ni.
Ọlọ́run, orúkọ tó rẹwà. Mo like orúkọ.
Ẹ ṣe gan.
Ẹ má bínú, ìbéèrè tó kù lọ́wọ́ mi tí mo fẹ́ béèrè.
Ẹ béèrè free word now.
Ẹ ìyẹn mọ̀ bóyá o lè jẹ́ dókítà fún mi.
Doctor ìjọ. Èmi jẹ́ doctor lójú yín ni mi ń ṣe doctor. Ẹ gbórúkọ mi ní ṣé rí doctor ń bẹ̀.
Ọ̀rọ̀ mi ò yé ọ ni, bóyá kí n là yé ọ.
Kò yé mi.
Sórí dókítà tí mò ń sọ, kémi ò jẹ́ bí patient sí ọ, kó jẹ́ pé tèmi bá ti sick díẹ̀ ráńpẹ́, àbí mo fẹ́ rí pé nǹkan kan fẹ́ máa ṣe mí, kémi ọkàn gbá wọlé àgọ́ ẹ̀ ló Sandra o, ń bó lọ́wọ́ o, mọ́ bọ̀ o, só ti yé ọ. Èyí tó bá jẹ mọ́ lílò ká lò, èyí tó bá jẹ mọ́ gígùn ká gùn, èyí tó jẹ mọ́ fífira ká fira.
Ẹ funny gan. Bí kóyún yín kẹwàá bí kan kẹ́ẹ̀tì.
Ìwọ ọmọ yìí ọjà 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 gan, ọjà gan, kò sí wàhálà, kò sí wàhálà.
I mean, ẹ dẹ̀ tí rí kankan.
Nígbà tí wọ́n ti já òun, tèmi náà dẹ̀ ti wò, tèmi náà ti wà bẹ́ẹ̀ òun, àwọn méjèèjì ti a ti wà ń gbòòrò ni.
Bẹ́ẹ̀.
A lè lọ síbítù kan tá ti lọ ṣe fàájì.
Hospital kan wà kọ́nà bẹ́ẹ̀.
Irọ́ ni.
Àdúgbò mi lélẹ̀, kò síbi tí mi ò mọ̀ bẹ́ẹ̀.
Ní òru yìí, irọ́ ni.
Tẹ́ bá ti lọ báyìí, àjẹmí ni.
Hospital tá ti lè jẹ nǹkan, tá ti lè mú nǹkan, tá lè fọwọ́ ra nǹkan, tá lè.
Ẹ ti lè ṣe nǹkan.
Ìwọ ọmọ yìí, Ọlọ́run má jẹ́ ó pa mí, Ọlọ́run má jẹ́ ó pa mí.
Èmi nìyẹn.
Let's go there. Ẹlẹ́karùn-ún yóò sojú mi. Ẹlẹ́karùn-ún yóò sojú mi bí ó ṣe wí. Number 5.
Ìfẹ́ mi, má bínú.
Baby.
Mo ní láti fọ gbogbo ibẹ̀ yẹn kó lè ráyè wọlé. Àwọn tí mo dé. Ọlọ́run. Má bínú.
Jóná. Ẹlẹ́karùn-ún ló mú yìí.
Àwọn ọ̀rẹ́ mi bínú, wọ́n ní mo ti sanra jù. So torí diet tí mò ń ṣe, ó mo fi délẹ̀ karùn-ún. Àìjẹ́ bẹ́ẹ̀, mo lè mu crate méjì gan.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Pẹ̀lẹ́, ó bọ́ra ní tètè bọ́ra.
Ẹ̀sìn ní ọ, kówó sáà tí mo wọ̀ gbó tó bá ń gbẹ̀sìn funfun gbéra. Ẹ̀sìn funfun ṣé kí ni? Gbéra. Ajá wa gbéra. Ṣé gbogbo ẹ̀ sáà lè lọ náà ni?
Pẹ̀lẹ́.
Kò sí wàhálà. Mú, mú, mú.
Màá ṣeré. Ṣé o ti sọ fún wọn lé wípé ò ní lè wálé? Àìjẹ́ bẹ́ẹ̀ tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, sweetheart. Tí bá bẹ̀rẹ̀ kí ní dáhùn wí, ò ní rántí àwọn tó wà ní.
Irọ́ mọ́dáyà já mi, mọ́dáyà já mi.
Pẹ̀lẹ́.
Ṣé o ti rí?
Pẹ̀lẹ́, kí ní ẹ̀ ti.
Sórí kò sí ẹrù kan tó lè dábàá rú wa.
O gbórí síbi, gbórí síbi.
Mò ń bọ̀. Sórí kò sẹ́rù kan tó lè dábàá rú wa. Tó bá kó wa máa kó fún ọ. Nínú kátàkìtì ọ̀gá lọ bọ̀ o. Sọ̀rọ̀ mi yọ, ìwọ gan ò ní wò tán. Sórí tó bá kó fún mi gbà, èmi máa dá padà fún ọ. Tó bá gbá mi lẹ́nu máa gbá ọ létí. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Èmi Sandra, ó tó bẹ́ẹ̀.
Ọlọ́run já bẹ̀rẹ̀. Elédùmarè mo tún dé o.
Ah ah.
Elédùmarè mo tún dé o.
Ní kíni? Ìfẹ́ mi bíbí mo ní láti change. Èló lowó tó wà ń bẹ̀ yẹn?
Ẹ kàwó, báwo ṣe gbà lọ́wọ́ mi náà wà kàwó.
No, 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 no. Èló lowó tó wà ń bẹ̀ yẹn? Èlé.
Ọ̀dà náà 5B ní bẹ́ẹ̀ 5,000.
Ó funny gan-an. In fact, mi ò gbọ́ rí ẹ̀rí. Owó oúnjẹ leléyìí ní àbówó TP.
Owó oúnjẹ bó ṣe bọ́ lọ́n dáyẹ̀tì, ó sì fi 5,000 jẹ 5B, ó fi jẹun. Kí ló dé?
Ìyálàyà ẹ̀ ló gbogbogbogbogbò tó wá ń fún mi 5,000. Owó kí ni? Ṣé owó oúnjẹ ní àbówó tissue paper? Irú nonsense wo nìyẹn?
Mọ sọ yìí o, mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́, ó dẹ̀ ń sẹ́nu pé mo gbọ́, mo gbọ́ mọ́jú, mo gbọ́ mọ́jú, ìwọ ògbó èmi ni. Ó ṣe jókòó lé mi, lèmi náà jókòó lé ọ, ó ti ẹ̀ ṣàánú èmi náà pé ọmọ ọlọ́mọ láàárín èrò ni mi. Èmi yẹn kọ́ ló bẹ́ mi náà kí Olúwa ẹ bó ṣe rí mọ̀nbẹ̀ mọ̀nbẹ̀ bó ṣe rí mọ̀nbẹ̀ mọ̀nbà yìí kọ́ ọmọ jókòó lérú mi lórí ọ tiẹ̀ ṣàánú ajé ni ọ ṣàánú mi ni.
Pẹ̀lẹ́ o, èmi nìkan mo dúró sórí ẹ̀, ìwọ ò gbomi, o sọ fún mi pé kí n bọ́lẹ̀ kí n yọ̀dí sẹ́yìn. Are you mad or what? Kí ni nonsense tó ń bá mi sọ yẹn? Àbó ṣí èrè ní orí ẹ̀? Má bá mi sọ nonsense yẹn mọ́, wàá mọ ẹni tí Sandra jẹ́. Jẹ́ n sọ ọkọ fún ẹ, ìwọ nonsense yìí.
5,000 kéré.
Bẹ́ẹ̀ni sàn, you don't talk when I talk. Nonsense.
Mo ń wọ̀ nígbà náà ṣe tó bá fẹ́ ṣe, mo ń wọ̀ 5,000 kéré 5 bay.
You don't talk when I talk. Keep short. Hello? Ibo la wà? Okay. Mo wà ní Mosa Hotel tó wà ní Fàdèyí roundabout. Ṣé wà ń tòsí? Okay, ẹ máa bọ̀. Mo wà ní 112 room. Alright, mama, I expect yín. Okay, alright.
Ta ni? Èmi ló ń halẹ̀ mọ́.
Gbẹnu sàn.
Èmi ni wọ́n ń halẹ̀ mọ́.
Gbẹnu sàn, you don't talk when I talk.
Tí o bá lọ́jọ́ mọ̀ gbòòrò, bàbá gbòòrò làwa gan o.
Wo bó ṣe rí, ó dàbí block méjì tó ń tò síra wọn. You don't talk when I talk.
Òbí kan kún kó jẹ́ mẹ́ta.
Gbẹnu sàn, wo bó ṣe rí, ìwọ, òròbó lè lòmí gbé.
Fi kan kún kó jẹ́ mẹ́rin.
Ló jí mi jí mi jí mi látàlẹ́ àná.
Ìwọ òjè mi, ìwọ òjè mi, má sọ yìí o, òjè mi.
Èèyàn burúkú ni ẹ o.
Ọ gbádùn mi ni, èmi ló bẹ́ẹ̀ mi ṣe gbádùn rẹ, ìwọ náà gbádùn mi.
Bẹ́ẹ̀ ló ṣe sàn. Very soon, wàá mẹ́ni tí mo pè, wàá mẹ́ni tí Sandra jẹ́, ìwọ tó dàbí blọ́ọ̀kì méjì tó ń tò síra wọn tó fẹ́ bẹ̀rẹ̀ foundation. Nonsense. Yes, come in. Ẹ wọlé.
Kí ló ń palẹ́kún nísìn? Ẹ dákun ta lẹ́yìn.
Mr. Man, we are police officer.
You are.
We are police officer. From Agara station. So woman yìí ló call wá ń sìn yìí. Ó lè fẹ́ cheat òun. Kí ló dé?
Ẹ dúró náà. Èlò ó dà, èlò ẹ béèrè lọ́wọ́ ẹ pé èlò ló fẹ́ gbà lọ́wọ́ mi jálẹ̀.
Ẹ ṣe ọlọ́pàá o, 150 lèmi àti ẹjọ́ sọ, a dẹ̀ agree sí 100,000. Ìṣe ó wá fẹ́ fún mi ní ₦5,000. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ó fẹ́ cheat mi ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ṣàánú mi o, mo fi pè yín. 100,000 lọ́wọ́ wa.
Shut up jọ, ó better kó bẹ̀rẹ̀ láṣìírí ń bí báyìí ju pé ká gbé e lọ ságọ́ wa lọ. Èló ló ní lọ́wọ́ tó fẹ́ san?
Ó dà, no problem. Ẹ mọ tí ó ṣẹlẹ̀, èmi lórúkọ tèmi ò fẹ́ kó bàjẹ́ ní tèmi. Ṣé ẹ lè tẹ̀lé mi dé di ATM?
No problem. No problem.
Uncle.
Ẹ Ayọ̀fẹ́, báwo ni?
Ẹ káàsán sir.
How are you?
Ṣé wàá pọ̀ sir?
Yeah.
Àyìnbílẹ̀ tí ń bọ̀.
Ó mo ti bí tí kan bọ̀ ń bẹ́ẹ̀ ni.
Ok, ẹ mi tìyàwó mi Tèmiládé.
Okay, nice meeting you.
You're welcome, sir.
Yeah.
Ọ̀dọ̀ mọ̀mísọ̀nà láti ń bọ̀ wá lọ fún wedding planning wa lọ pick date ni.
Ah, that's fine.
Mo sì mọ̀ pé wọ́n call yín láti feed yín back.
Okay.
Fortunately, mo wá pàdé yín on my way.
Ah, that's beautiful.
Yes, sir.
Ah, she's beautiful.
Ah, thank you, sir.
Okay, Àyànfẹ́, a máa ní láti ríra o.
Ah, ṣé kò sí, sir?
Kò sí, family meeting. Kákan ṣe meeting kékeré kan náà ni.
Okay, sir. I'll come, sir.
Ẹ wá yẹ̀ mí setting.
Ah, no, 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 no. Àwa náà ṣì máa ṣe meeting together.
All right, uncle.
Okay, no problem, my dear. Okay, best regards.
Okay, sir.
Okay, bye.
Bye, sir.
Yeah.
Èmi náà fẹ́ fi ọ̀gá.
Tájù.
Ọ̀gá.
Wọ́n ní kò nu kíní látàárọ̀ ò tí parí ẹ̀.
Ọ̀gá, ẹ má bínú, ẹ wò, ebi ló ń pa mí ọ̀gá látàárọ̀ mi tí.
Ṣé ní fẹ́ pa ẹ́ kú ni?
Ọ̀gá, ẹ má ṣe pé fún mi.
Ṣé mo jẹun kan láàárọ̀ yìí sìn?
Ọ̀gá, mo máa ń jẹun gan, mo máa ń jẹun, mo máa ń jẹun.
Tí a kò ní kó tó máa nù jàre, tó máa gba ẹ tó máa dìde fẹ́ máa gbé sí láti gbé kíní ẹ̀ lọ
Ẹ má bínú ọ̀gá, ẹ má bínú, ẹ má bínú.
Tó ti nu gbogbo bẹ̀yẹn tán.
Mo ti nu àwọn ilé, wọ́n máa wá gbélé, mo fẹ́ sáré parí ilé.
Yá, parí ẹ̀, parí ẹ̀.
Ó ti dé ọ̀gá.
Kíákíá kíákíá kíákíá, wọn máa tó wá gbé sí.
Yes, sir.
Ẹni tó ní máa gbé sí kíákíá. Gbogbo sínú bẹ̀yẹn náà kò ṣe parí everything.
Uncle.
Àyànfẹ́.
Ah.
Báwo ni o?
Ẹ kò ṣe àfọ̀.
Ẹ rà sà, wọ́n ọ̀gá sà.
Báwo ni?
Báwo ni shop?
We thank God. Wọ́n kó ṣe àmì tí wọ́n bẹ̀rẹ̀ ní tiẹ̀.
Ṣé bọ́ọ̀ yẹn kò sí máa disturb yẹn again?
Ah, ó ń disturb àkàntà láti accommodate ẹ̀. Ó kú ṣìnà tì. Àkàntà àti manage ẹ̀ náà ni.
Láyànfẹ́.
Yeah.
Ó ṣé wọ́n pa?
Yeah. Ó fẹ́ tọrọ oúnjẹ lọ, ó fẹ́ tọrọ oúnjẹ lọ́wọ́ ẹ̀ tuntun nìyẹn.
As good as your ṣe ń tọrọ nǹkan lọ́wọ́ nǹkan tó ń bọ̀. Ọ̀gbẹ́ni.
Ó fẹ́ tọrọ oúnjẹ lọ́wọ́ ẹ̀ ní bó ṣe máa ń tọrọ nìyẹn.
Uncle. Uncle, ẹ sọ pé fẹ́ rí mi.
Yẹ́ mo ní mo fẹ́ rí ẹ.
Ẹ ṣé kò sí sà.
Kó má bàa dẹ̀ sí náà ni. Ọmọ tí mo rí ìwà tiẹ̀ láàárọ̀. Tó introduce sí mi yẹn.
Oh, Tèmiládé.
Ẹ pupa tó introduce sí mi yẹn pé ọmọ tó ń fẹ́ yẹn.
Yeah, ẹ tí mo fẹ́ fẹ́ nìyẹn.
Tí o ṣú ọ̀pọ̀ fẹ́ fẹ́ ọmọ yẹn ni?
Very sure, sir.
Torí ẹ̀yin ọmọ ọ̀sìn yìí, kẹ́ jẹ́ fast fast kẹ́ dẹ̀ kúrò ń bẹ́ẹ̀ ni.
Ah, uncle, tèmi ò rí báyẹn o. Ṣé kí là ẹran kí là jẹ rí? Ìgbà tí mo wà ní Houston gan, àtàkátà àti àràbò àti funfun gbogbo ẹ̀ láti ṣeré wọn. So èmi tí wọ́n á fi odidi US lẹ̀ wá Naija láti wá mú ọmọ tí mo fẹ́ fẹ́, yẹ kí wọ́n kí mo mean ẹ̀ ní. Mi kàn lè máa waste o ticket nítorí abẹ́ ayẹ kí wọ́n kí mo mean ẹ̀ ní. I'm coming to stay.
Torí mo ti ní previous experience towards ọ̀rẹ́ mi kan gbà kan. Mi dẹ̀ fẹ́ kí irú ẹ̀ kò ṣẹlẹ̀ sí ẹ.
Sorry I kept you waiting. Bọ́dé, kí ló ṣẹlẹ̀? Àwọn nǹkan tó ń bá mi sọ lórí fóònù lẹ́ẹ̀kan yẹn ò gbàgbà yé mi. What's going on?
Kẹ́mi, ọ̀rẹ́ mi tí mò ń sọ fún ẹ nìyí, Wọlé lórúkọ ẹ̀. Actually, mọ́tò ló máa ń tà. Ó wá ní white man kan tó ń jọ máa ń ṣe business labroad. Tó bá ti send owó sí máa yẹn labroad, máa yẹn máa bá send ọjà sí Nàìjíríà. So last week ni máa yẹn pè é. Ó ní àwọn company kan tó fẹ́ ta àwọn old model so that wọ́n lè ṣe new model. So and price cars yẹn ó wá cheap gan. Ó dẹ̀ ti forúkọ ọ̀rẹ́ mi fi gba àwọn mọ́tò yẹn. Ó wá send ẹ̀ sí Nàìjíríà. Ṣé wàá rí ìṣòro ta ní ìsìn ni pé owó tá a máa fi clear àwọn ọjà yẹn ní problem ta ní ìsìn. Ẹ̀rọ ọdẹ mọ̀ pé mo sọ fẹ́ gbà yẹn pé business tèmi náà ṣe lélẹ̀, pé mọ́tò lèmi náà ń ta. So now mọ́tò lè come in kò fi assist wa.
Like how much are you looking at?
Actually, we are talking about Yeah, 60 million naira, yeah.
60 million.
Okay. Bọ́dé, ṣùgbọ́n pé ìwọ ni mo mọ̀, èmi ò mọ Ọ̀gbẹ́ni rí o. So ìwọ ni màá yá ní owó yẹn. Okay? Èmi á fún yín ní check 60 million. And I'm only giving you a check for record purpose, okay? All right. And ìgbà wo ni ẹ máa sanwó yẹn fún mi padà? Because èmi náà need money láti run business mi.
Wọlé, tí àwọn olùrò pé o lè dáhùn yẹn padà.
Within 3 to 4 weeks, tá bá ti clear, tá bá ti ta mọ́tò yẹn, máa refund owó yẹn immediately.
Okay, I'll go for 4 weeks. Okay, ẹ ṣáà make sure pé ẹ refund owó yẹn fún mi. No disappointment, okay? All right, okay.
Thank you so much. Appreciate it.
Kò tọ́pẹ́, Ọlábọ̀dé lẹ jẹ́. It's okay. Oh, ìwọ náà ń ṣèyàn bẹ́ẹ̀. So ẹ má disappoint me o.
I will never do that. I will never.
Wow. Uncle yẹn sad gan.
Torí báyìí.
Ọlọ́run á kọ̀rọ̀ yín yẹn yọ o. Ọlọ́run bùkátà tí Ọlọ́run bá gbọ́.
Àmín.
Tí tèmi náà tí mo ṣe fẹ́ kẹsẹ̀ bọ̀, Ọlọ́run abẹ́ mi náà yanjú ẹ̀.
Àmín.
Àdúrà tẹ́ ti ń ṣe fún mi nígbà tí mo wà l'Amẹ́ríkà, ẹ tẹ́ máa continue láti máa ṣe fún mi. Kí Ọlọ́run má yẹ kí n bá burú pàdé ní wedding tí mo fẹ́ ṣe yìí. Ṣé you understand? Ṣé Ọlọ́run á dẹ̀ bá yín náà ran ọ̀rẹ́ yín lọ́wọ́. But problem tẹ́yìn náà lọ, nǹkan tẹ́yìn náà wá kóra yín sí yẹn kò yẹ kẹ́ ẹ lè go far to that extent. But anyways, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nù. Àdúrà tẹ́yìn gbà fún mi náà lẹ máa gbà.
Definitely.
Ṣé you understand?
Definitely, yes.
So uncle, bọ́ọ̀ yẹn bá ń pe bọ́ọ̀ yẹn kí ni ẹni ká fún?
Lónìí lónìí, ẹ sísì wo màá nà débi pé ó délé Ó ní lè jẹ̀bà.
Ṣèbí tí mo dà nísìn.
Bàbá kẹ ní sùúrù. Àwọn ọ̀gbẹ́ tí kọ́kọ́ máa ń wìn náà ilé. Bàbá mọ̀ tẹ́ máa gbá lẹ́nu.
Tó wò.
Lẹ́yìn.
Èje ọkàlẹ̀ gbàgbàgbà.
Ọlá mọ̀tọ́ mọ̀kọ́ta mo kó pé o.
Ọ̀tá ń jẹ́ òpè olè fọ́.
Ilé ìdùn.
Ọ̀rẹ́ wa, ẹ fẹ́ kọ́lé ni, tí ẹ kó búlọ̀kù wájú yín báyìí. Ẹ fẹ́ kọ́lé ni.
Ara mo fẹ́.
Máa mú kíní ọjà ẹ.
Ìwọ mọ̀ wòrán.
Àyàfi kó fi dára náà o. Ọlá àbíkí ló ń jẹ. Èmi lálàá lónìí ni mo lálàá mọ́júmọ́ yìí ni èmi ọ̀nà láàrin lónìí. Àkílódé ìwọ nìkan ni. Ọmọ náà ẹ̀bí ẹ̀mejì bí ẹ̀mẹ́ta. Bàbá dìde ńlẹ̀ jẹ́ kí n nà.
Wọ́n filẹ̀ àjẹkúnyà ni ọ̀jẹ̀.
Àtẹni wọn kọ́ láyò lójú o. Àtẹni tó mọ ẹ̀yẹ ó ta. Ẹ̀yin méjèèjì. Àjẹkùn ìyàlẹ́ jẹ.
Ẹ tiẹ̀ dùn náà ká má fọ̀rọ̀ ọlẹ́ sọ̀rọ̀. Ọlá ọmọ tí mo rí ọlá náà lọ́dọ̀ rẹ̀ yẹn bóòlù sì jẹ́ ọmọ pupa yẹn.
Ọmọ ọ̀dọ̀ lásán lásán.
Ọmọ ọ̀dọ̀ lásán lásán.
Ọmọ ọ̀dọ̀ máa ní í ṣe. Èmi.
Tí mo fọkàn sí náà ni pé nǹkan ti bọ́ sí lára.
Gidi gan. Nǹkan ti bọ́ sí lára. Ẹ dákun bó ti ń wò mí. Kí ni tó lérò pé mo lè fọmọ ọ̀dọ̀ ṣe? Èmi owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀yin gangan lèmi ń gbà.
Owó lọ fẹ́ lù lọ rẹ̀.
Owó mo fẹ́ gbà, mo sì ti gbà.
Owó ẹ̀ ló nídìí òfin nífẹ̀ẹ́ kan fẹ́ ọmọ yìí láti gbowó lọ́wọ́ ẹ̀.
Ẹ dákun, ẹ dákun.
Yóò dà fún un.
Bàbá ti ẹ dákun. Bàbá ti ń tayọ ẹja mọ mojú ẹgbẹ́ wa o. Dákun, ẹ wọ́n ń jà lẹ́kẹ̀dì kọ́ ni. Kí n tiẹ̀.
Lórí òwò ọ̀rọ̀ ọmọ tó ń gbowó lọ́wọ́ ẹ̀ ni.
Ilé ìbú lélẹ́yìí.
Oh, darling. You're welcome. What happened?
I'm fine.
Kí ló ṣe? What happened to you?
My stomach ache. I don't know.
Just don't tell me.
Something is running into my tummy.
Sorry, sorry. Darling, kí ló ṣe? What happened to you?
It's my tummy aches me a lot.
Ah, the stomach. Hey, oh, stand up.
Yes.
Let's go to the hospital, please. Please.
No, no, no. I'll be fine. I'll be fine.
Àyànfẹ́ now, please.
Babe, just go into my room.
Ah.
Check inside myself. You see some medication there. Let me bring them, please.
Àyànfẹ́, are you sure you're going to be fine?
Sure, I'll be fine.
Àyànfẹ́.
I'll
Baby, I'm coming.